Súnà gbogbo ayé.
Bàbá sọ́nà járe pé sà.
Lẹ́nu wa.
Bàbá mi, ó ní orin yín kan tó yẹ pé tí mo bá ti rántí orin àbí tí mo bá ń kọ, ó máa ń tọ̀ṣì àti lọ pé ó máa ń gbomi jó lójú mi, torí ó máa ń dàbí ìmísí lára mi. Nígbà kí n máa ṣe live lọ́wọ́, orin tẹ́ ẹ kọ, tẹ́ ẹ sọ pé ẹnìkan ọ̀rẹ́ nìkan bínú sí o, ẹnìkan ọ̀rẹ́ nìkan mọ́ lójú.
Torí pọ́rọ̀ tẹ̀yí ẹnìkan ló mọ̀ láyé ọba aláwọ̀ sátì ló ń bá gbogbo wa gbọ́ bùkátà, ẹnìkan ọ̀rẹ́ nìkan bínú sí, ẹnìkan ló sùn tó jí lòwúrọ̀ tí ó lépin ní débi kọ́bọ̀ lápò, kò wá sáré lọ sílé ọ̀rẹ́, ó ní èwo lèwo ìwọ bá dì mí, mi ò ti jẹun látàárọ̀, ìwọ bá wá nǹkan fi sínú. Ọ̀rẹ́ tó lọ bá bá fòun lésì pé mi gan ò jẹun látànà gan, ọ̀rẹ́ mi ṣòfin bínú ṣá, ẹnìkan ọ̀rẹ́ nìkan bínú sí o, ẹnìkan ọ̀rẹ́ nìkan mọ́ lójú, torí pọ́rọ̀ tẹ̀yí ẹnìkan ló mọ̀ ìláyọ̀ ọba aláwọ̀ sátì ló ń gbà gbogbo wa bọ́ bùkátà, ẹnìkan ọ̀rẹ́ nìkan bínú sí. Ṣùgbọ́n jábà rí kiri ká jẹ kéré lọ́jọ́ àbárí wọ̀ mú káyàbù síkùn. Ó lọ́jọ́ tí o bá dẹ̀sí ká dákun délẹ̀ sun ní òun ká sun ayọ̀ lóde kú káyà gbá ká mú. Òṣùpá ká má ṣòkò ṣe jura ẹni lọ, ká sun ayọ̀ lóde kú káyà gbá ká mú. Ṣé mọ̀nìmọ́nì owó ló dùn ló gbà ó, sátìrà mọ́nì ṣòun ló mẹ́ni màá la ó, sátìrà mọ́nì ṣòun ló mẹ́ni màá la. Kìràkìtà ẹ̀dámọ̀ ló pọ̀ nílé ayé ń bí, gbogbo ń tẹ̀dá ọ̀dà lọ́lọ́run bá ti dá mọ́. Bẹ̀dá ló bẹ̀dá dẹ̀ lọ́rọ̀ Ọlọ́run ló kún yé, gbogbo ń tẹ̀dá ọ̀dà lọ́lọ́run bá ti dá mọ́. Bóyá o ti lọ bólówó àdúgbò ẹ rí, o ti lọ gbé bùkátà ẹ bá, kàkà kó fún ẹ ní ìrànlọ́wọ́, ó ló yẹ kó ti sọ ti pẹ́, ń bá rọ́gbọ̀n ẹ̀dá ṣòro mọ́ o. Wọ́n ń bínú oníbi bólórí ti ń bá yó, wọ́n níbi bólórí ti ń bá yó, bí bàkí mọ́ kò ṣe nǹkan kan, kò ní kẹ́mi yóò pa mí, kò sọ pé kí n má jẹ́ èèyàn o. Ṣé ó lọ gbogbo ayé ọ̀rọ̀ àgbàdo ẹ̀, ọ̀rọ̀ àgbàdo ọ̀rọ̀ máa pẹ̀lú ẹ̀, ọ̀rọ̀ máa pẹ̀lú ẹ̀ o. Mi ò bá dìde kúrò lórí comedy yìí o, kò ní kò máa ṣe o. Lóòótọ́ ẹ máa fi comedy sòótọ́ ọ̀rọ̀ ńgbà mí. Máa comedian ní òkè ṣe báyọ̀ fẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ṣe náà.
Òkè activist.
Òkè activist, òkè activist. Jọ kò yẹn sìn gbogbo nǹkan lè fi comedy ṣe, kò sí tẹ́lẹ̀ fi ṣe. Sometimes ó lè lò bẹ́ẹ̀, ó lè lo bí nígbà tó fi ń báyọ̀ fẹ́ pẹ̀lú tó fi agitate fún nǹkan àbí tó fi ń defend àwọn èèyàn, tó bá ti pàtẹ́ mọ́ humanity bọ̀, má jẹ́ kúrò lórí comedy yẹn nìkan. Ọgbọ́n bálàdù náà sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó náà ọgbọ́n the personal things yẹn má gbé sórí social media, wọ́n má ṣe bẹ́ẹ̀, kó dáa, kò dáa káyé mọ̀ yẹn tán. Bẹ́ẹ̀ táyé bá ti mọ̀ tán, wọ́n máa mú bí chicken ní Ọlọ́run nínú onímú díje chicken náà wáyé sọ.
Àmín.
Ọmọ akáfà mi.